Governor kó máa pa àwọn aráàlú. Kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀. Ọmọ tó níbẹ̀rù Ọlọ́run, ọmọ tó páyà Ọlọ́run, tó nífẹ̀ẹ́ àwọn èèyàn, ọmọ tó realize pé ẹ̀jẹ̀ tó wà lára wọn ló wà lára tálíkà, ló wà lára ọmọ tí bàbá ẹ̀ ò ń ṣe governor, tí ò kì í ṣe senator. Ọmọ tó níbẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn, irú ọmọ tó máa tọrọ nìyẹn. Ẹ̀yin ará mi, irú ọmọ tó yẹ ká máa fi tọrọ nìyẹn. Kí ló mú mi kí n sọ bẹ́ẹ̀? Ẹ máa wo Dr. Adétóhùn Ọ̀nàjọ́bí. Mo ti write ẹ̀, but kò mọ orí èèyàn tí mo jẹ́, so mi ti rí reply, but kò ṣe nǹkan kan. Kí nǹkan tí mo kọ lẹ́tà sí nígbà tí mo rí akitiyan tó ń ṣe. Adétóhùn Ọ̀nàjọ́bí ò tí ì pé 60, èmi máa 70 láìpẹ́ ọjọ́, so àbúrò ló máa jẹ́ sí mi, àǹtí ni máa jẹ́ fún, torí mo mọ̀ kó kéré pọ̀ jù, máa gbọdún 10 àbí kó jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n mo ríra mi nínú ẹ̀, mo ní à Olúwa ó ṣe, ọmọ gidi lọmọdé yìí. Ẹ̀yin arábìnrin, ẹ̀yin abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀ ríṣẹ́ tí Adétóhùn yìí ń ṣe lórí ilẹ̀ Nàìjíríà yẹn ni. Ṣe bímọ obìnrin ẹ ní kó wọ àkọ́ṣe Adétóhùn Ọ̀nàjọ́bí ni. Bó ṣe ń fi gbogbo ara ṣe, ló ń fowó sí, ló ń gbáyẹ̀ jáde, kò bẹ̀rù kú, kò bẹ̀rù ẹnikẹ́ni àfọlọ́run tó dáa. Ó dẹ̀ ti ní tó bá jẹ́ tẹ̀jẹ̀ náà ni òun yá bí èmi náà nìyẹn. Kò sẹ́ni tí mo bẹ̀rù àfi Ọlọ́run. Mo respect àwọn èèyàn, ṣùgbọ́n mo páyọ̀ Ọlọ́run ju gbogbo nǹkan tó ń bẹ láyé lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ tọrọ ọmọ gidi, ẹ má tọrọ ọmọ gbàjẹ́ ń sinmi. Tẹ́báríta lọmọ gbàjẹ́ ń sinmi. Dàpọ̀ Abíọ́dún yín, governor of Ogun State, gbàjẹ́ ń sinmi ni. Ọmọ tí ò ní, ọkùnrin tí ò ní bẹ̀rù Ọlọ́run, tó bá jẹ́ bàbá bàbá rádaràda ni, torí ìwà rádaràda rédèrèdè tó ń wù, ìwà apànìyàn tó ń wù, òun náà làwọn ọmọ ẹ̀ máa wù, because the apple does not fall far from the tree. Ìwà tí Dàpọ̀ Abíọ́dún eléyìí tí bàbá Tinubu gan náà ló jẹ́ eléyìí tó ń kọ́wọ́ security vote fún wọn, tó jẹ́ plain pad ló fẹ́ fi ṣe kọ́ńṣà, ló ṣe kọ́kọ́ sílùú, kò wá fún wọn ní good roads. Àìmọye èèyàn tẹ̀yàn ń pa ìdájọ́ lórí burúkú yín. Ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́, ẹ̀ ń gbè sẹ́yìn Dangote. Dangote ti fi gbogbo mọ́tò ẹ̀ bá títì jẹ́ lẹ́kọ̀ọ́ títí mọ́ gbogbo ọ̀nà tí ordinary car máa gbà ní Dangote ti bàjẹ́. Ó fi ń pààyàn, ó fi ń gbààyàn, ṣùgbọ́n máa lè yẹn ẹ̀ lè mú. Ẹ̀yin tẹ́ ẹ̀ mú Gúnmi tó ń bá sí tó ń bá Boko Haram jẹ, tó ń bá wọn mú, tó ń bá wọn ya fọ́tò, lẹ́fẹ́ mú Dangote. Dangote tí gbogbo yín da tọ́tẹ̀ ń jẹ tẹ̀lé lẹ́yìn, tẹgbẹ́ three piece abádá sí lọ́rùn, ọmọ àlè tó yẹ pé àkísà ló ń wọ̀ níbi tó ti wá. Tẹ wá da lọ́lọ́ ọmọ Yorùbá, tẹ sọ pé òun ni kó máa jọ́ lọ ẹ̀wọ̀n ẹ̀yìn. Àwọn Fúlàní ló máa gbórí gbogbo yín bọ́lẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Dàpọ̀ Abíọ́dún, èmi kọ́ sáyẹ̀nsì ọmọ àlè, ọmọ àlè ní ẹ. Tí ò bá lọ, tó ò bá lọ arrest Adétóhùn, wàá wá gbà pé ní ibi tó lọ ti jẹ́ governor yẹn, kò pé èèyàn mẹ́fà tán láìkẹ́ àfọwọ́n wèrè asínwín tán kì í sí àṣẹ wàá jẹ. Ìwọ gan ọmọdé international criminal court kọ́sẹ̀ lẹ́wọ̀n ni ẹ. Gbogbo mọ́kùmọ́kù tó ṣe, àṣírí tó ṣe, tó rò pé ó ti bò, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tí o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ gan máa dé international criminal court because bá bá ńlá ẹlẹ́wọ̀n, apànìyàn ni ẹ, olè ní ẹ, olè ní ẹ o, olè ọ̀fọ́n agbéwìrì ni ẹ. Dàpọ̀ Abíọ́dún, ọmọ Èkó ni mímì, kì í ṣọmọ Abẹ́òkúta, mi ò kì í ṣọmọ Ògùn State, ṣùgbọ́n níbi tí ọmọ Yorùbá bá ti ń dún, ẹ máa gbúrò mi bẹ́ẹ̀. Bí ṣe ń pariwo Ayédatiwa ni mò ń pariwo Ṣèyí, ni mò ń pariwo dancing governor tó fẹ́ lose weight tí ò gba gym lọ. Ẹ ti rúgí oyin o, ẹ wá ìdí ìrẹ́ nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. You have only touched the tip of the iceberg. You have not even scratched the bottom of the barrel. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Kí lẹ ti rí? Rien, nothing, nada. Ẹ ti rí nǹkan kan, ẹ ti rúgí oyin. Àti fẹjọ́ yín sí gbogbo àgbáyé. Ṣe wọn pé mo rán yín létí, màá tún rán yín létí sí. Èmi ló pè ní vice president and co-convener of Yorùbá Global 1000. Èmi ọmọ mi ni mi ò bẹ̀bẹ̀ fún o, torí mi ò like kí n máa bẹ̀bẹ̀ fún position. Ibi tọ́lọ́run bá gbé mi sí, ó ti tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n lẹ́mi ní vice president tọ́ sí. Wọ́n láwọn mọ̀ pé àwòdì mi sẹ́ máa gbé kọjá díẹ̀. Bẹ́ẹ̀ ni máa gbé ọmọ ènìyàn, máa gbé màálù, máa gbé kẹ́tẹ́kẹ́tẹ́, máa gbẹ́ṣin, máa wá gbé erin lé lórí, máa lọ sọ wọ́n kalẹ̀ sí International Criminal Court ní Hague. Ẹ̀yin ará mi, ẹ máa dúró, ẹ máa sọ sókè, ẹgbọ́n sókè. United Nations tún ti gba lẹ́tà wa as at this morning. A kọ lẹ́tà yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ sí wọn o. Yorùbá Global 1000, Yorùbá Global 1000, ta ní president torí ẹ̀ fapo, torí ẹ̀ múnádóko, Tí cerebellum ẹ̀, tí cortex ẹ̀ tó ń jà wàràwàrà, tí ọ̀ medulla oblongata ẹ̀ tó dúró sán. President wa, orí ẹ̀ pé bàjẹ́. Educational technologist ní, PhD in educational technology. Ó dẹ̀ ń lò ó. Gbogbo United Nations ti gba lẹ́tà wa o. NATO, North Atlantic Treaty Organization, ó ti gba lẹ́tà wa. Germany ti gba lẹ́tà. Japan ti gba copy. African Union, Mahmoud Ali Yusuf bí Yusuf ní ọmọ Djibouti, the African Union chairperson, ó ti gbọ́, ó ti gba lẹ́tà. A ti fún Sulu Gambari, ọmọ àlè Fúlàní tó ń dúró tó gbẹ́sẹ̀ sí wa lọ́rùn. Amina Mohammed, ọmọ Fúlàní tí Bìrìtìkó tó bí fún, a ti gba copy. Wọ́n á rí wọ̀nyí. Àbá United Nations ṣeré o. À ń kó èrè ẹ̀ ní pé nígbà tẹ́gbà note verbale ni wa, ṣé ojú yín fọ́ ni? Ṣé ẹ̀ tún lè kàwé mọ́ ni? Ṣé ẹ dumb ni tẹ́ ẹ̀ fi dá wa lóhùn? Bẹ́ẹ̀ ṣe ní ká gbé lẹ́tà yẹn wá bá yín la gbé wá bá yín. Note verbale tá a kọ̀rọ̀ síbẹ̀ tó dandandandan, tá a ní kẹ́ resettle Fúlàní ní orílẹ̀ Nàìjíríà. Tẹ́ bá wá resettle wọn, ẹgbẹ́ sàríà tẹ̀lé wọn o, ẹgbẹ́ Islamic Nation kẹfì dé wọn lórí kọ́kọ́rí burúkú wọn lọ. Olórí burúkú ni wọn, àwọn amùtọ̀, àwọn máa bá màlúù sùn, àwọn máa mùjẹ, àwọn lẹfẹ́ bá ṣe. Ẹ sọ fún mi kí n gbọ́, ṣé àwọn máa bá màlúù sùn kọ́ wá introduce goat sẹ́yìn náà tó máa bá wọn sùn? Ṣé àwọn lẹfẹ́ bá ṣe? Ṣé àwọn tó fẹ́ máa mùjẹ kọ́ wá kọ́ ẹ̀yìn náà bẹ́ ṣe mùjẹ? Àwọn kan tí ń sunú ẹ̀jẹ̀ bọ̀ mí ìmọ̀ bẹ́yẹ̀ mú. Ṣé ohun tẹ́ fẹ́ nìyẹn, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀? Ẹ tí rí nǹkan kan o, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Nítorí náà, kékeré ni ẹ ṣẹ̀ṣẹ̀ rí ní Sokoto, ẹ máa rí késekése ní Gombe, ẹ máa rí kàsàkàsà ní Zamfara, ẹ máa rí kílekíle kálákálá, ẹ máa rí ní Niger, ẹ máa rí ní Kaduna, ẹ máa rí ní Kano. Sultan of Sokoto, Ṣètánì of Sokoto, wọ́n máa wọlé ẹ, àdán olóró máa dún. Àwa ò ní, àwa ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. Àwa ò lọ́bẹ, àládàá, àní AK-47, bọ́tà lẹ́yìn tó jù yẹn lọ, a ní Elédùmarè. Elédùmarè yẹn ló gbé Trump jáde fún wa o. Divine sacred help ni ó jẹ́. Trump la máa pè ní Cyrus, bí Ọlọ́run ṣe rán Cyrus sí àwọn ọmọ Israeli níjọ́sí. So Donald John Trump, the president of the United States of America, òun lọ́lọ́run fẹ́ rán sábà ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá ló ṣe gbé dìde, nítorí kò like wa o, tòró máa ń sọ fún wa pé ká lọ sí Olúwa, ká lọ mú oil wa, ká lọ túlù wa ṣe. Kò ń ṣe pé like wa, but Ọlọ́run kọ fún, Ọlọ́run kọ fún ní tipátipá, Ọlọ́run kọ fún ní tipátipá pé kó dìde. Ìwọ ní Cyrus tó ń fẹ́ràn lọ sílẹ̀ Yorùbá lọ́gbẹ̀jà mọ́mọ́ mi jà. Ó dìde o. Sokoto lẹ́rí yẹn, ẹ̀ tí ì rí Zamfara. Ẹ jẹ́ kí tí wàá jẹ́ ayé sí ẹ̀yìn ara mi. Èèyàn kan bíi bàbá Tinubu, kí ló ń porúkọ ẹ̀? Maduro of Venezuela, ìyẹn wà ní South America. Ìyẹn náà ń ṣe mọ́kùmọ́kù rádaràdá rédèrèdè yánnayànna bíi bàbá yín, bàbá T-Pain. Wọ́n ti gbé òun àtìyàwó ẹ̀. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? United States, òun lọ́lọ́run fi bátìnì sí lọ́wọ́ ńsìn. Wọ́n ti gbé Maduro of Venezuela àtọ̀hún àtìyàwó ẹ̀. Ibi tó ń gbé wọn lọ, èmi ò mọ, kò dẹ̀ kàn mí. Gbogbo ẹni tó bá ti lóhùn lágbára jọ Ọlọ́run lọ, Ọlọ́run á fi sápò, á fi sí ipò ẹ̀. Ọlọ́run ti gbé Maduro. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, kì í ṣe gómìnà kan ló máa gbé o. Mo ti kọ lẹ́tà sí wọn, èmi vice president, mo ti support president mi. Mo ní ẹgbẹ́ Matawalle, ẹni tó pè ní defence, bí ẹ commissioner ni o, bí ẹ minister ni o, I don't bloody care, wọ́n máa gbé. Mo ní ẹgbẹ́ Isa Pantami, communication minister, ẹ máa gbé. Òun ló ń pín INN, NIN, SIN, ló ń pinlé gbogbo àwọn wèrè àtàsíwín tó ń wá láti ìlú táwọn ibi tó ti sorí ṣọkan wá, tó ń pinlé wọn lọ́wọ́ pé Nàìjíríà nílé wọn. Isa Pantami, you ain't seen nothing yet. There is a new sheriff in town and it's not going to be business as usual. The Yoruba Global 1000 will show you what nonsensical nonsense will not be taken. A ní gbà láàbọ̀ lọ́wọ́ yín, a mọ̀ pé ẹ̀fẹ́ fún wa lódindi, but a ti jọ̀wọ́ ṣòkòtò kan náà. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ gbóhùn sókè sẹ́ẹ̀. Mo ní gbogbo ariwo tá à ń pa tẹ́rò pé nìkan kò dá wa lóhùn.
Àwọn àjùlé ọ̀run ń gbọ́, àwọn àgbáyé ń gbọ́ yín. Ẹ pariwo sókè kí n gbọ́. Mo ní kẹ́ pariwo. Ọ̀fun mi ṣe bí ẹni tí kò fẹ́ sọ̀rọ̀ lánàá. Mo fi tíì jó, mo fi peppermint jó, mo fi kọ̀nà sùrù sínú omi gbóná, mo fi honey àti lemon. Ẹ̀yin ará mi ló wà níbí báyìí. Mo fi jó ṣẹ́ni tó tún tó ń dún bí agogo. Ẹ̀rọ ẹ̀ wà. Nítorí náà mo fẹ́ sọ fún yín yí pé gbogbo àwọn tó ń dí wa lọ́wọ́, ẹ bá mi sọ fún wọn pé mi ọmọ òun mi ni mo sọ bẹ́ẹ̀. Ọmọ òun mi Àmọ̀kẹ́ Adé, ọmọ Jami àti Ìbísọ̀mi, ọmọ Ibrahim Adéyẹmí Dísù, òun ló sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé asọ̀rọ̀ má tàsé lọ́lọ́run tí mo dúró tì. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bàbá mi lóde ọ̀run. Ẹ bá mi sọ fún wọn yí pé wọ́n máa gbé Kazeem Shettima yín o. Number two man yín nìyẹn. Wọ́n máa gbé bàbá olódò dẹ́bọ̀ tó sì wọ́n fi tiẹ̀ pamọ́ ná. Wọ́n máa gbé Kashim Shettima, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Sultan of Sokoto máa lọ sí ṣẹlẹ̀ àwọn Ado Bayero, Lamido Sanusi, wọ́n ń ṣeré ni wọ́n máa lọ sí, because on their watch wọ́n jẹ́ kí genocide ṣẹlẹ̀. Wọ́n máa rí wẹ́ẹ́, a máa fi wọ́n pa wẹ̀dẹ́, a máa fi wọ́n pa wẹ́dẹ́wẹ́dẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Mi ò lágbára o, mi ò lówó o, mi ò léèyàn, ṣùgbọ́n mo ní bàbá tó ju bàbá la bàbá anybody lọ. Òun ni Ọlọ́run àrí ìró àlà, alápá kábíkábí, Ọlọ́run tó ń dájú afẹ́yípẹ́ran, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ inú ọ̀fìn. Bàbá mi àríjà màsà, arógun máṣọ̀lẹ̀, alágbádá iná, owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, òrò ọmọ níṣẹ́ iná, kó tún gbómi ti lẹ́yìn, kó rán ọmọṣẹ́ ní kó mú iṣẹ́ kú, kó tún máa dúró délé tó rọ́ mọ̀ pé máa padà sí lẹ́sẹ̀. Bàbá mi nìyẹn o. Ẹkùn ọkọ fẹ́rò, ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ létí òkun pupa, àríjà màsà, arógun máṣọ̀lẹ̀, òun ni bàbá tí mo gbójúlé, òun ni mo fẹ̀yìntì, òun làrí ìró àlà, òun lọ́lọ́run tí mo fẹ̀yìntì o. Jésù ni mo fẹ̀yìntì, èmi ò lè ṣubú, fẹ̀yìntì fẹ̀yìntì. Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú. Bàbá mi lọ́run ni mo fẹ̀yìntì. Ó ní kí n máa lọ, òun wà lápá ọ̀tún, òun wà lápá òsì, òun wà lẹ́yìn mi, òun wà wájú, òun tún wá gbáńgẹ́lì tì mí tó máa gbé mi dání sí ọwọ́ ọ̀tún, ọwọ́ wọn méjèèjì, kẹ́mi báyìí má fẹsẹ̀ gbá òkúta. Bẹ́ẹ̀ ló sọ, Psalm 91 verse 11 ló sọ bẹ́ẹ̀. Nítorí náà, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi tẹ̀lé mọ́ wọn létí. Isa Pantami ó máa lọ sí o. Àdó Bayero wọ́n ń bọ̀ wá gbé ẹ. Lamido Sanusi, ẹ jẹ́ kó sínú owó yín, torí ọmọ inú òhò ní wọ́n bọ̀m̀bù yín jáde ni. Àwa kọ́ la máa ṣe. Cyrus wa ti jáde, òun náà ni Donald Trump. Ẹrù fàyín kọ́ bàbá ìgò stout, ìwọ náà máa lọ sí, nítorí ọmọ bí Boko Haram ṣe délẹ̀ Nàìjíríà, wàá lọ sí. Babangida wọn lè má lè gbé fẹ́ gbé wọ. Ọlọ́run ti dé ẹlẹ́jọ́ already. Orí wíṣẹ́ tó máa wà ní ẹtọ́jọ́ máa fi dé. Gbogbo iṣẹ́ ibi tó ṣe, ìyà ẹ ti bẹ̀rẹ̀ sí ní dé. The retribution of justice upon your head right now. You ain't going nowhere, and if you are going, you are not going to leave that wheelchair. That's why you are going to collapse on the last day. On the last day, orí wheelchair ló máa kú sí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Galadima, wọ́n máa gbé ẹ. Saraki, mo ti forúkọ ẹ sí o. 1.9 billion tí wọn náà gbé, wàá ṣàlàyé táyà. Ọmọ àlè tó ń fọwọ́ òsì júwèé bàbá ńlá bàbá ẹ̀, ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran. Àwọn tó ní wọ́n ti gàdílẹ̀ sí, wọ́n ti gàdílẹ̀ fáwọn àwọn fúfú dè, àwọn olóòórùn onídọ̀tí. Ẹ kọ́ síkú wájú mi kẹjẹ kárí bí lọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ tí ì rí nǹkan kan. Ẹ bá mi sọ fún Kashim Shettima pé òun gan máa lọ sí òun gan petro ní Boko Haram, ISWAP. Ẹ wá sọ fún NSA yín tí bàbá Tinubu gan ń lò, National Security Adviser, adviser kan o, informant àwọn Boko Haram, informant ISWAP ní Nuhu Ribadu yẹn, ọmọ àlè, ọlọ́run gbọ́rọ̀ bí ọ̀pá mọ́là. Ẹ bá mi sọ fún yín pé wọ́n máa gbé tán bá gbé, máa pé Akwa Ibom coalition member wa, ó ń lọ, ó ń bọ̀ ní State Department. Á bá wa lọ sí State Department, á lọ bá Greg Meeks, ìkànnì àwọn Democratic tó like òtítọ́ àti òdodo. Á lọ bá wa sọ fún wọn pé wọ́n máa gbé Nuhu Ribadu, wọ́n máa gbé Nuhu Ribadu, the NSA olókùrọ̀ ìkà apànìyàn, wọ́n máa gbé. Ẹ bá mi sọ fún Kashim Shettima, number two man bàbá Tinubu, pé èmi ọmọ òun mi sọ pé kó yá máa jẹun, kó máa mú fúfú dè Nuru dè nùnà.
Wọ́n bá gbé, wọ́n máa gbé. Tọ́n bá gbé, èmi yà á gbé dé International Criminal Court wo, máa gbé débẹ̀. Gbogbo mọ̀kùmọ̀kùn genocide tó ń foment lórí ilẹ̀ wa, wọ́n máa kàtáyà. Ṣẹwárẹ̀ ẹ̀yin ọmọ àlè Yorùbá wa, ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ sí júwe ilé baba ńlá baba yín, ẹ máa jẹ gómọ̀ṣọ́ àdáyá nínú ìyà. Ó bẹ̀rẹ̀ látọ̀rí baba láyé òpùrọ̀ òpùrọ̀ ayé àti ọ̀run, ibi tó ti rí 2.9 billion, wàá ṣàlàyé táyà, olè ní ẹ. Fẹ́mi Adésínà ikú ṣínà, wàá ṣàlàyé táyà, ibi tó ti rí 1.9 billion. Ó pèrè ní principal àbí personal assistant bàbá Buhari. Ó ló dá industry lẹ̀, ó tọ́ mi ò tàrẹ́sì, ó wá lọ ní 1.9 billion. Olórí burúkú ẹ, Ọlọ́run máa bọ́ sí stomach wọn àgbà lọ́wọ́ ẹ̀. A máa gbé ẹdẹ International Criminal Court, ẹlẹ́wọ̀n gidi nìwọ gan. Ó mọ̀ nípa bí Buhari ṣe kú ní 2017, tẹ́jọ́ bọ́ mọ́lẹ̀ pẹ̀lú bàbá Tinubu, tẹ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Fẹ́mi Adésínà, ìyá ti wọlé tọ̀ ẹ́ o. Kò sí bó ṣe máa ṣe kó lọ pa àwọn alálẹ̀, wọn ò ní dá ẹ lóhùn. Tó pé òdìdí ọ̀run, wọn á nà ẹ́. Ọkọ̀ tán fi fọ́ amọ́ráìtì lórí níjọ́sí, wọ́n sọ ẹyọ kan péré máa sọ lù ẹ́ kórìí ẹ̀ tó fọ́ dànù. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi, ẹ bá ń kìlọ̀ fún gbogbo àwọn Yorùbá wa tán láwọn ẹ̀dá sí wa. Bàbá Afẹ́ Babalọ́lá ni, Fẹ́mi Fálànà ni, Jimoh Ibrahim ni, Àkàndé ni, Ajébúlé ni, Ọ̀gbàrá ni, tán láwọn senator, àwọn House of Representatives, àwọn millionaire. Ẹ bá mi kìlọ̀ fọ́tẹ̀dọ́lá gangan, tí ò bá fẹ́ wọnú omi gbóná, tí ò fẹ́ wọ gàù, òun á tẹ́ o. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún. Owó kọ́ lẹ̀ṣọ́ ènìyàn, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹni bí ní gbogbo wọn, àtọlọ́wọ́ wọn, àtọlọ́lá wọn, lọ́kùnrin lóbìnrin ni, tó ń ṣe tó ń dún mọ̀rùmọ̀rùn mọ́ wa. Ẹ̀ńdà hospital kò sí qualified doctors. Mrs Alákìjà, ẹ ṣe o, philanthropist lady. Ó di housing mélòó lẹ́kọ́ fáwọn tí ò ní lẹ́gbẹ́? Ó di iṣẹ́ mélòó lẹ́yìn kan dálẹ̀? Àwítọ́ ní Kìrìsìtẹ́nì ní abiyamọ abiyamọ fọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, àbí ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Mi ò mọ̀ yín dáadáa o, ṣùgbọ́n the little tí mo rí bẹ́ẹ̀, I'm not impressed. Ẹ kọ́ hospital, so bloody what? Ṣé lẹ́yìn tẹ́tí lé gbogbo doctor sẹ́yìn odi, tẹ́tí lé gbogbo àwọn doctor sẹ́yìn odi, ẹ wá lẹ́ nǹkan ẹ̀ ń kọ́ fáwọn tailor, àwọn bricklayer tó máa sọ ẹ̀mí àwọn èèyàn, tó máa pa wọ́n, tó máa láwọn àwọn ń ṣe surgery, àwọn lókùn tẹ́fẹ́ gbé hospital level. Kò burú o. Ọlọ́run á san yín lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. Ọlọ́run á san yín lẹ́san. Kékeré ni gbogbo yín rí, ẹ máa rí kèsèkèsè kàsàkàsà, a máa fi yín pa wẹ̀ẹ́dẹ́, a máa fi yín pa wẹ́dẹ́wẹ́dẹ́. Ọlọ́run sọ nígbà tí mo ń ka Revelation, ìwé tó gbẹ̀yìn Bible nìyẹn, ní chapter 3 verse 17, ó ní gbogbo ẹ̀yin tẹ́ rò pé wà bless, tẹ́ lówó, tẹ́ lọ́lá, tẹ́ ní dúkìá, ó ní tẹ́ rò pé ní nǹkan, Ọlọ́run ní ẹ mọ̀ pé ẹ ní nǹkan kan. Èmi kọ́ ni mo kọ́, inú Bíbélì lèmi náà ti kà. Ẹ lọ sí Revelation, Ìfihàn, orí 3, ẹsẹ̀ 17, ibẹ̀ mo ti ń ka ọmọ kọ́lẹ̀ ni o. Ó lẹ́yìn tẹ́ rò pé nílé ẹ lówó, ẹ lọ́lá, ẹ ní nǹkan bàtìbàtì bàǹtàbàǹtà, Ọlọ́run ní ẹ mọ̀ ní you are nothing. Ọlọ́run ní you are wretched. Èmi rò pé tí olówó ló ń pè ló wà wretched. Ọlọ́run ní ẹ wà wretched pẹ̀lú gbogbo owó ọlá tẹ́ní. Ọlọ́run ní ẹ wà miserable. Ọlọ́run ní nothing ní. Ọlọ́run ní ẹ poor. Ọlọ́run ní afọ́jú nìyẹn. Ọlọ́run tún ní òwò lẹ́wà. Èmi kọ́ ni mo sọ o, òun rèé o, òun ni mo kọ́ lẹ́yìn o. Ṣètìrí Revelation chapter 3 verse 17? Ọlọ́run ní ẹ̀yin tẹ́lẹ̀ lówó, tẹ́lẹ̀ pé wà blessed, tẹ́ ní ohun ayé, gbogbo nǹkan ayé, tẹ́ ti rò pé ní nǹkan, Ọlọ́run ní you have nothing. Ó lẹ́ wà wíwà pé ẹ̀ ní nǹkan kan ṣípé ní Ọlọ́run lẹ́ẹ̀ni. Ó lẹ́ wà wretched, ó lẹ́ wà miserable, miserable, kò sí dùnú, kò sáyọ̀ ọ̀nà ayé yín. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó lẹ́ wà lówó, ó lákùṣẹ́ níyìn o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ó lójú yín ti fọ́, ojú inú ẹ kàn rí iná ni o, ojú inú yín ti fọ́. Ó ní òhò lẹ́wà ẹ̀jẹ̀ wọṣọ. Ọlọ́run yìí máa ń dábìrà pẹ̀lú àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì tó máa ń sọ. Ọlọ́run ní òhò lẹ́wà, even though 2 million lẹ́fìrà gbádá, 1 million lẹ́fìrà fìlà, gèlè ńkọ́? Gèlè yín yọ, ìkan lọ sí Sierra Leone, ìkan lọ sí Ghana. Ọlọ́run ní asán lórí asán ni. Pé ní jọ́tọ̀ òun bá dìde, ó ní gbogbo ẹ̀ lòun máa wó mọ́lẹ̀, lòun máa tẹ̀ báṣubàṣu mọ́ yín lórí. Èmi kọ́ ni mo sọ o, ẹ má kọ́ tèmi, mi ò kọ́ Bíbélì, ìwé lèmi ń kọ́.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Revelation chapter 3 verse 17. Ọlọ́run ló sọ, èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ló sọ. Nítorí náà, ẹ má jẹ́ kí inú yín dùn ládùn jò. Ọlọ́run ti lẹ́ẹ̀ ní nǹkan kan. Ẹ dẹ̀ mọ́ra yín, ẹ̀yin billionaire, millionaire, thousandaire, àwa pennynaire, àwa náà ń dúpẹ́. Ààyò pọ̀tẹ́bí ò pa wá. Abẹ́rí ojú mi, ojojú ọmọ tẹ́bi ń pa. Mo rówó ra wig, mo fi yẹrí sétí, mo lè kàtíkè, mo lè sọ̀rọ̀, mo jẹun lẹ́ẹ̀kan lójúmọ́, ìgbádùn nìyókù. Ẹ jẹ́ kí n sọ fún yẹn bí ilẹ̀ ṣe lè ó lè ṣe jìtó. Ọlọ́run wa ń bá mi sọ̀rọ̀. Níjọ́ tó bá bá mi sọ̀rọ̀ mi, màá ní Ọlọ́run, ọ̀rọ̀ lágbájá yìí ò kàn mí, kí ló wá kàn mí bẹ́ẹ̀? Bọ̀tọ́ lọ́wọ́ tó máa ṣàlàyé fún mi pé mo fẹ́ kó sọ fún nítọ̀hún, torí ìjọ tí n bá máa fún ní ẹgbàá mi ní bèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àìmọye méje mẹ́ta tọ́lọ́run ti sọ fún mi pé lágbájá tí mo pọ nítọ̀hún tí ò dá mi lóhùn, tí mo tún lọ report fọlọ́run pé kò dá mi lóhùn náà, kí mo fẹ́ fi ṣe? Kì í ṣe pé mo fẹ́ bá ṣọ̀rẹ́. Ọlọ́run tún máa ń sọ fún mi pé ṣọ́hun ló ní kó pè wọ́n ni, àbẹ́mi ni mo ní kó pè. Bí bàbá mi ṣe ń bá mi sọ̀rọ̀ nìyẹn. N bá tún pè. Ìjọ tí mo pè gbẹ̀yìn àtọ̀ oṣù kan lónítọ̀hún dá mi lóhùn. Àṣé ó ní nǹkan tọ́lọ́run ní kí n pè fún. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi kọ́ tí àìmọ́ ṣe sí Ọlọ́run mi. Mo ṣe, Ọlọ́run gba ògo, inú èmi náà dùn. Ẹni tó ní kí n pè gan, inú ẹ̀ dùn, ara ẹ̀ yá, nǹkan náà ń ṣiṣẹ́ bó ṣe kó ṣe. Nítorí náà, ẹ bá mi sọ fún àwọn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ bọ̀ tó fẹ́ kọ etí àìgbọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run pé kán wọlé tọ̀ bàbá mi lọ, kán lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, repentance tó múnádóko, tí kì í tẹ́ kí wọ́n sọ pé Ọlọ́run dáríjì mi, tó máa sunkún kíkorò, torí tí ìdájọ́ bá dé, wọ́n á jẹ ìran kẹta àti ìran kẹrin, wọ́n á jẹ. Tí Jésù ò bá tètè dé, ìran karùn-ún, kẹfà, wọ́n á jẹ ńbẹ̀. Kán wọlé tọ̀ Ọlọ́run lọ, pàápàá jùlọ bàbá yín, bàbá yín, bàbá Típèènì, bàbá Fọláṣadé Òjó, bàbá Ṣèyí Emeka Odumegwu Ojukwu, allegedly, supposedly, probably, torí mi ò mọ̀. Wọ́n sọ ni wọ́n lójú Odumegwu Ojukwu ló wà lójú ẹ̀. Ẹ lọ ṣe DNA o, for free lẹ́gbàá yẹn o. Ṣàlẹ́ pé mi ò charge yín, for free. Bàbá Zainab, bàbá Abibati Ọláyínká, àbí kí ló pè? Bàbá Abibati Ọláṣẹ́kínní kan, Abibati yín ló wà ní York yẹn. Bàbá Tinubu tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, tó yẹ kẹ́ mú so, ó ti mu kòlóòsì o, ó ti mu tramadol, ó ti mu cocaine. Ẹ̀yin fi 2.5 million ra lé fún ọmọ tí ò gbégbá, tí ò gbẹ́sẹ̀, ṣùgbọ́n ẹ̀ lè fún ọmọ tó jáde yunifásitì tó lọ sóríire, káwọn náà lè ṣe ọmọ fún àwọn òbí wọn. Ẹ̀ lè fún ní 270,000 tẹ́ fún ọgbà àwọn olórí burúkú governors yín ò sàn. Gbogbo yín wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọ̀gọ̀dẹ̀ yín rà, ó ń ṣìdí, ó ń rùn, ẹ ló ń pọ́n ẹnu ẹlẹ́wà yẹn o. Àwọn ọmọ yín á jẹ. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá King Saul kó sọ fún yín bó ṣe jẹ́. Ó sunkún gbẹ̀yìn ayé ẹni tó ti ń pe Ọlọ́run tó padà lọ pàjẹ́ ṣe pé tiẹ̀ ti bá. Tí a bá ọmọ mi tó ń ṣe Ṣàgárí sí, ẹ lọ bí ìjọ márùn ló pàdánù ọmọ márùn ìjọ kan, ìjọ kan. Lẹ́yìn ó pàdánù ọmọ kan níjọ kan, ìbànújẹ́ máa báyàn títí ọjọ́ alẹ́ ni. Ọmọ márùn lọ́lọ́run gbà lọ́wọ́ ẹ̀ nítorí pé kíni? Ṣàgárí rí aláboyún 19, ó rí mọ́lẹ̀ ní Senegal. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín kó tó jẹ president. Aláboyún 19 ní Senegal ní Ṣàgárí rí mọ́lẹ̀ torí pé ó fẹ́ jẹ president of Nigeria. Wọ́n gbélé lọ́wọ́, kò rí nǹkan kan ṣe náà. Wọ́n gbà lọ́wọ́ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n gbélé Ṣàgárí lọ́wọ́. Nígbà tó yẹ Ọlọ́run tó fẹ́ san ẹ̀san, Ọlọ́run adájọ́ afẹ́yín pẹ́ran, àrí ìró àlà, Ọlọ́run alápá kábíkábí kábíkábí, alágbádá náà, ọmọ márùn, ọmọ márùn gidi ní Ṣàgárí ló ṣòfò ẹ̀. Mo ń pàrọ̀kọ̀ fún yín ní o, ẹ̀yin ọmọ Yorùbá yìí, ó tẹ́ ní ọ̀run wa lè fẹ́ gbẹ́sẹ̀ lé. Ẹ̀ ń tẹ ojú Ọlọ́run fẹ́ tẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ń gbé ẹsẹ̀ yín sí ọ̀run ọmọ Ọlọ́run. Ẹ mọ̀ pé ẹ̀yin ojú Ọlọ́run ni àwa ọmọ Odùduwà. Ẹ mọ̀ pé àkàndá ènìyàn ni wá, torí èèyàn kan nínú wa, Ọlọ́run lè dá gbogbo gbèsè ayé gbogbo yín. Nítorí David àtàìgbọràn King Saul, Ọlọ́run polúṣọ gbogbo ilé ayé ẹ̀ torí David àtàìgbọràn. Ẹ wá wo àwa 60 million tẹfẹ́fẹ́ mi wá légbodò, ẹ máa parun fún wa ni o. Èmi kọ́ ni máa ṣe, áńgẹ́lì Ọlọ́run wà tọ́lọ̀ máa rán jáde tó máa pa 185,000 yín. Ẹgbọ́n tí mo sọ fún yín, 185,000 yín Tẹ́lá àní lọ ìjọ kan ní áńgẹ́lì Ọlọ́run ló máa bì yín wó. Ó ti ṣẹlẹ̀, á tún ṣẹlẹ̀. Tẹ́ bá gbé plane tẹ́lẹ̀ fẹ́ sá lọ, ajábọ̀ jóná bí gúgúrú, bí abati wígé pèlè ṣe jóná. Kọ́lọ́n kó fọ̀nù kẹ ọmọkùnrin náà. Á jóná bí gúgúrú, wọn ní rí èékánná yín gbèlèkàlẹ̀ tó máa rí finger yín. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ bí ṣe ń pariwo fún yẹn. Ọlọ́run gbé mi lóhùn síta, ó sọ mi di ọjọ́ ìní kí lè ráyè máa sọ tí mò ń sọ fún yín ni. Kò yẹ kẹ́mi gan wà láyé. 25 years ló yẹ kí n ti lọ, ṣùgbọ́n Ọlọ́run ní rọ́ọ̀kò tí ìyá ọmọ mi. Mo ní ìdí ẹnu ẹ, ẹnu ẹ tó mú dáadáa yẹn, mo ní ìdí ẹ. Àti kékeré lẹ́nu mi ti mú o. Tí bá rò tó máa sọ, tó bá máa ṣe kẹ́ṣe. Sọ bàbá tí bẹ́ẹ̀ ni, ẹ lọ gbé kúrò snake yín jáde. Ọlọ́pàá àwọn èèyàn kan ti ju Daniel sínú ihò kìnìún, kìnìún panu dé ni, kò lè ṣe nǹkan kan. So ẹ gbé gbogbo tẹ bá ní kẹ́ gbé jáde, ẹ bọ́ lọ́hùn mi ẹsẹ̀ gbèjì á sọ̀kalẹ̀ tínátíná, á jó yín bí gúgúrú. Ta ló máa pa ni apẹ̀rẹ̀ yín lọ́jọ́ ọmọ apẹ̀rẹ̀? Who are you, O mountain, before Zerubbabel? You shall be made plain. Gbọ́rọ̀ yín ṣe máa rí nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi fi jíṣẹ́ fún wọn o pé kẹsẹkẹsẹ lọ́nà ní Sokoto, wọ́n máa rí kàsàkàsà ní Zamfara, ní Gombe, ní Kano, ní Katsina, ní Kaduna, ní anywhere in the north táwọn olórí burúkú ń sọ pamọ́ sí. Wọ́n wá bá mi lọ sí Ìlọrin, wọ́n lọ bá mi dá sí àríyá fún Abdulrahman Abdulkarim, olórí burúkú governor. Wọ́n máa gbé ẹ o, governor of Kwara, wọ́n máa gbé ẹ nítorí a ti sọ fún wọn. Ẹ̀yin tó máa bá wa gbé gbogbo ẹ̀yin 25 tẹ́ jí $92 billion, ẹ ti wọ́ gà o, ẹ ti wọ́ ṣòkòtò lọ́rọ́. Àwa la máa fà mọ́ yín lára rẹpẹrẹpẹ yamayama. Ẹ máa dé International Criminal Court ní Hague. President Donald Trump ó ti pa ìlórúkọ yín jọ, ó wà ń bí báyìí. Lai Muhammed ní o, Fẹ́mi Adésínà ní o, Ayọ̀délé Fáyọ̀ṣe ní o, ọmọ àlẹ́ Sàràkí ní o. Gbogbo yín lórúkọ yín wà ń bí o. Ọ̀hún forúkọ bàbá Ọbásanjọ́ sí o, ṣùgbọ́n bàbá Ọbásanjọ́, ẹ̀yin kan máa ṣẹ̀wọ̀n. Èyí tó kún gbèsè ilé ayé yín, ẹ fẹ́ wọ̀n, ẹ fi parí ẹ̀. Ibi tẹ́ ti rí $18.2 billion business tẹ́ dálẹ̀, company tẹ́ dálẹ̀, Operation Feed the Nation, ẹ gbà dání, ẹ sọ títí yín. Library Nàìjíríà, ẹgbẹ́ sọ títí. Ìwé mélòó lẹ́ka? Mr Olódo upon zero. Ṣẹ́fẹ́ fira yín wé Wọlé Ṣóyínká ni? Olódo ni yín. Ẹ bá bí ọlágan wà ní kíláàsì, olódo ni yín. Ẹ lọ sójú ogun kan, wọ́n ní rọ́lẹ́pà ẹ̀ lè jagun. Alábí ìsámà lọ́lẹ́ ni yín, ìrọ̀lẹ́ ń pa gbogbo ogun tí Benjamin Adékúnlé jà lẹ́yìn sọ pé yìí lè ṣe. Bàbá onírò oníkòmọkòtò, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, èkúté ilé tó ń sáfọlọ́gbò yá àgbà, Fúlàní ló máa pa yín. Gbogbo bó wa tẹ jí kò ní fùnà. Ilé tẹ fi kọ́, tsunami ló máa wo, earthquake tó ń bọ̀ tó máa shake yín. Àwọn bíi 8.2 something tó máa ń pè á shake yín. Gbogbo tó wà lára yín ló máa jábọ́. Kìnìún tẹ gbé sílé, ó ń bọ̀ àgé yín jẹ, ẹ̀yin ló máa padà wá pa. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, bàbá Ọbásanjọ́, kìnìún tẹ gbé sí ẹ̀yìn odi ilé yín, ó máa já géètì, ó máa wá ṣe ní aṣọ yamayama. Ẹ̀yin bàbá òṣì. Ẹ bá mi sọ fún Ayédatiwa, Ayédatiwa, governor of Ondo, ọmọ àlè ni ẹ o. Wọ́n ní 2.86 million tá a rò pé bàlá ni. Wọ́n ní wèrè Wàzírì kan ló gbélé lọ́wọ́. Ó pé àwọn ẹlẹgbẹ́ ẹ̀ nílẹ̀ Yorùbá, ó ní kí Lagos State dá sí. Mo mọ̀ pé gbélé Wàzírì àti bàbá Tinubu lọ́wọ́, ó máa ṣègbé ni. Wojú mi dáadáa, ọmọ aláṣẹ ni mí. Tó bá jẹ́ lórí òtítọ́ àti òdodo ló ní orí burúkú memorandum of understanding kankan pẹ̀lú Waziri àbí Bala Muhammed, Ayédatiwa, David Ayédatiwa àbí Mark Ayédatiwa ló ń jẹ́, ó ti rúgí oyin o, torí o mẹ́ni tó ń bá ṣe o, o mẹ́ni tó ń bá ṣe o, o mẹ́ni tó ń bá ṣe. Tó bá jẹ́ pé Waziri ló gbé bitumen Ondo fún, tó fún ẹ ní 2.8 billion tó fẹ́ ná, ikú òjijì máa pa ẹ́ o. Àwọn alálẹ̀ máa fà ẹ́ lọ lọ́jọ́ àìpé o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. O ò ní tó lórí àpèrè yẹn. Tó bá gbé bitumen project tó máa ṣe ọmọ Yorùbá ògo Aláàfẹ́ pín pẹ̀lú Fúlàní, ó tún korí Fúlàní, òun kì í wọ́n padà wà lábẹ́. Ó máa lọ fún wa ní o. Ayédàtiwa, governor of Ondo, ẹ̀yin ọmọ Ondo, ẹ̀dí iṣẹ́ sùn lọ́nà ẹ̀ rí bí Ayédàtiwa ṣe fẹ́ polúṣọ ayé yín. Gbogbo nǹkan máa fi jẹun lẹ́yìn ọ̀la táwọn ọmọ ọmọ yín máa múná múlò ní Ayédàtiwa fẹ́ gbélé Bala Muhammed àti Waziri lọ́wọ́ o. Ó ti gba 2.86 billion lọ́wọ́ wọn. Ẹ kígbe síta o, ẹ̀yin ọmọ Ondo ẹ̀gìn, mò ń ké ìpèpè yín. Ọmọ Yorùbá ni mí lóòótọ́, ọmọ Ondo kan ni mí o, ọmọ Èkó pọ́nbélé ni mí, bọ̀tún tó bá kan Èkó, tó kan Ondo, tó kan Ọ̀ṣun, tó kan Ọ̀yọ́, tó kèkìtì, ó kan ọmọ Èkó pọ́nbélé o. Ọmọ Oòduà ni mí o. Máa dá sí, máa dá sí, máa gbẹ́nu mi sí, máa gbẹ́sẹ̀ mi sí, máa kápá mi bọ̀, máa korí mi sí. Ẹ pariwo Ayédàtiwa jáde pé 17 trillion ní bitumen tó wà lóńdó worth. Tó bá gbé fún Waziri olórí burúkú kan àbí tó gbé fún Bàlá ọmọ àlè, ẹ sọ fún pé èmi ní ikú òjijì á wọlé tọ̀, torí oúnjẹ tí èèyàn bíi 5,000 to 20,000 tó máa rí jẹ, òun ló fẹ́ gbélé ọmọ Fúlàní lọ́wọ́. Ó ti rugi oyin, ó ti rugi oyin. Ayédàtiwa, wàá rí gbàs gbòs lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ó ti dáràn, a ti jọ̀wọ́ ṣòkòtò kan náà pẹ̀lú ẹ. It is not going to be business as usual. Gbogbo òṣì tó ń ṣe lẹ́yìn Akérèdọ́lù, tákérèdọ́lù tó wá lọ tán, tó wá kara tó karabọ́ yà, tó ń ṣòṣì bí ẹnu aṣẹ́wó, àwa la máa bẹ fi full stop, full stop máa dé ọ̀rọ̀ ẹ. Wọ́n mú àlè tó fọwọ́ sí júwèé baba ńlá baba yín. Táwọn àwọn ìyá yín bá ti tó bá ti fi something jóná pẹ̀lú Fúlàní, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Òṣì báyìí lè máa ń ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi sọ fún wọn pé bàbá Trump ó máa gbé kọjá Wike o, ó máa bọ́ǹbù kọjá Sokoto, ó máa dé Zamfara, ó máa dé Gombe, ó máa dé Kaduna, ó máa dé Kano, ó máa dé Katsina, ó máa dọ́dọ̀ Niger. Tó bá dé Niger, á délé bàbá Babangida. Wọn á kàn fún ní slap ní gbàsgbòs díẹ̀, kò sí ní tó fẹ́ fi ṣe. Ó ti wà lórí wíṣẹ́ ayérayé, ibi tí Babangida máa parí ayé ẹ̀sìn nìyẹn. Gbogbo yín lè máa jìyà yín. Ọlọ́run ní ẹ wà naked pé òwò lẹ́wà, pé bànújẹ́ wà ní ayé yín. Ó lẹ́ẹ̀ni nothing, nada, rien, fáabàdà. Ó lẹ́ẹ̀ni olójú yín ti fọ́. Èmi kọ́ ni mo sọ, ó wà ní Revelation, ìwé Revelation chapter 3 verse 17. Ẹ lọ ka nǹkan tọ́lọ́run sọ nípa yín. Ó máa wó yín ṣubú ni, ó máa wó yín lulẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, mo ti sọ fún yín pé èmi náà fi ṣe vice president. Ó sound nice létí èmi náà. Ó ní kò burú, doctor lèmi mọ́ra mi sí o. Mo gba doctorate degree, ṣùgbọ́n wọ́n ní vice president. Oyè ńlá ni, oyè ńlá ni, oyè ńlá ni. Èmi ni vice president, co-convener of Yorùbá Global 1000. Mo wá fẹ́ sọ fún yín pé àwọn kan lọ́pẹ̀ láwòdì tán lè gbẹ́ran o, wọn lè gbádìí ẹ. Èmi máa gbé yàrá yà wọn. Wọ́n ní Dr. Abbas Waziri kan, òun ní Adédàtiwa fẹ́ gbé bitumen 17 trillion lé lọ́wọ́. Ikú máa pa gbogbo yín dànù ni o. Àwọn alálẹ̀ máa yẹgi mọ́ yín lórí, wọ́n máa fọ́ yín lórí dànù. Ayédàtiwa, tó o bá tètè yí ìwà yìí padà nínú ọdún tó wà yìí, o máa polúṣọ ni o, ó máa polú. Bẹ́ẹ̀ ni mo sọ, inú àṣẹ ni mo fi sọ, mo sọ jáde àṣẹgùn. Tó o bá gbé bitumen 17 trillion yẹn léwèrè Waziri lọ́wọ́, tó o dá 2.8 billion yẹn padà, kò jẹ́ kí àwọn stakeholders lóńdó, kò jẹ́ kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá kán gbárùkù tiẹ̀, ó máa fi kú, wàá fi ṣe ìfàjẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ ní ògo bó ṣe jẹ́ ti Ọlọ́run. Wàá fi kú ṣe ìfàjẹ́, torí pé àá pe àjùlé ọ̀run kan yẹgi mọ́ ẹ lórí. Ẹ bá ń fi jíṣẹ́ o fún Ayédàtiwa, tó bá jẹ́ báyìí tí mo sọ yìí ni ìpè tó bá gbé the bitumen that is located in Ondo, Ọlọ́run ò gbé lọ sí Zamfara, kò gbé lọ sí Abakaliki, Ondo ló gbé wá, torí pé fẹ́ fi ṣe àwọn ọmọ Yorùbá lóore. Ẹ sọ fún Ayédàtiwa pé tó bá gbélé Abbas Waziri àbí Bala Muhammed ọmọ Fúlàní lọ́wọ́, mo ní ó máa fi kú ṣe ìfàjẹ́ ni. Á lọ láláì tọ́jọ́, láláì tóṣù. Ẹ bá mi fi jíṣẹ́ fún, ẹ bá mi sọ fáwọn ọmọ Yorùbá pé ẹ má fòyà o, a máa débi tá à ń lọ o. Ọlọ́run ti rán Donald Trump sí wa. Ẹ jẹ́ ká appreciate, ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó túbọ̀ ṣe mọ́. Ó máa dé Zamfara, ó máa dé Gombe, ó máa dé Kano, adé Kaduna, adé Katsina.
Adé Niger lọ́dọ̀ bàbá Ibrahim Badamọ́sí Babangida tó wà lórí wheelchair, ibi tó máa wà tọ́lọ́jọ́ máa fi dé nì. Òun náà ti pa, ó ti pa àwọn ọmọ bí mi bá tiẹ̀ mọ̀yàn méjì wọlé Délé Gíwá ńkọ́? Tí mi bá máa lòmí èyí tó ṣe fún bàbá yín, bàbá wa Abíọ́lá ńkọ́? MKO Abíọ́lá àti gbogbo tẹpẹrẹ yín nínú àdẹ́kò, gbogbo owó tó fún yín, ó máa domi mọ́ yín lọ́wọ́ ni, á jó yín lọ́wọ́, ẹ̀ dalẹ̀. Gbogbo yín tẹ́gba NADECO, tẹpẹrẹ yín ní NADECO, tẹgbowó owó òkú Abíọ́lá tó ń sọ fún yín tó fi plane gbé yín lọ, ẹ máa jábọ́ ni. Ẹgbọ́n tí mo wí fún yín, ẹ máa jábọ́ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Adékẹ́wọ̀n ọ̀nàjọ́ bí òkúṣẹ́ òkúṣẹ́ gbàǹkangbì. Mo rí mi nínú ẹ, torí mi náà mo lẹ́nu láti sọ̀rọ̀, torí pé Ọlọ́run ó fi gboyà sí mi. Ṣùgbọ́n má pọ́n Babájídé Sanwó okú sanwó gbó, má pọ́n lé o. Ọmọ àlè kan lòun náà o. Gbogbo nǹkan tí bàbá Tinubu fẹ́ kó ṣe tó lòdì sí ìjọba Ọlọ́run, òun ló ń ṣe. Ọmọ àlè náà ni Babájídé o. Ẹrú ìrùdí bàbá Tinubu ni. Ó ṣẹ̀ṣẹ̀ fún bàbá Tinubu ní 213 billion. Bá mi bèrè lọ́wọ́ ẹ̀, Adétóhùn, pé 213 billion for what? For what? Gbogbo owó tá a máa fi ṣomi sílẹ̀ lẹ́kọ̀ọ́, tá a máa fi ṣe ná, òun ló lórí burúkú Babájídé. Ó lè gba ambulance jáde, torí pé deep down, kò sẹ́ni tó máa rí ẹ tí ò ní like ẹ, torí o káràmásìkí ọmọ èèyàn, o nífẹ̀ẹ́ àwọn èèyàn, and you are professional to the core. Good. Ó lè jẹ́ nítorí ṣe ni olórí burúkú kan náà ni ìní o. Òun kọ́ ló ń ra nǹkan kan ní 145, iná kan ní 145 million. Ìyẹn olórí burúkú yìí, ọmọ àlè yìí tó náwó wá nínàkúnà, ọmọ tí ò ní school cert, tẹ́ pé yíwèé yíwèé bíi bàbá Tinubu lòun náà, wọ́n jọ ń yí mọ́ra wọn lọ́wọ́ ni. Five and six ni wọ́n. Bàbá ẹ̀, bàbá Tinubu, òun ló sọ àwọn ọmọ mọ́ọ̀lù ẹ̀, àwọn MC Olúọmọ, àwọn Koko Zaria, ló sọ wọ́n di mílíọ̀nù ọ̀sán gangan. Àwọn tó ń ṣiṣẹ́ ibi fún wọn nìyẹn, tó ń bá wọn páyé èèyàn. Àwọn ni bàbá Tinubu ló ń kówó fún. Wọ́n máa tún sọ Ṣèyí Odumegwu Ojukwu di governor, a máa páyé ọmọ Èkó. Bá wa béèrè lọ́wọ́ wọn, béèrè lọ́wọ́ Babájídé Sanwó-Okú, Sanwó Ogbó, Sanwó Olè, pé níbo ni 213 billion ti wá tó fún bàbá Tinubu? Ó lè ní bàbá Tinubu àti mọ̀ yẹn o. Criminal mafia bàbá Tinubu lè kàn pé ní the drug mafia, the baron, the kingpin, the warlord. Wọ́n ṣe ń ta gbóná, ra gbóná, mú gbó, torí náà làwọn ọmọ wọn ṣe ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ bá mi sọ fún wọn pé it's not gonna be business as usual. Èyí tó máa délé ẹjọ́ máa délé ẹjọ́. Èyí tá a máa ní kí Donald Trump gbé kó sọnù, kó sọ wọ́n sínú gbó, kó sọ wọ́n dànù, ó wà nù wọn o. Àwọn òde kí àbí tí Donald Trump bá dùn wọ́n sí. Donald Trump náà lè ní ó lè láì díẹ̀ tiẹ̀. Níbo ni China tó ní tó bá wá òun á dìde wà? Kò ní da fún China. Níbo ni Turkey wà? Níbo làwọn Galadima yín wà? Tí Trump bá dé, àwọn ọmọ ṣe kíní kan tó bá bí yàrá, tó bá bí pọ̀nrí bá ńlá bá wọn rẹ, tó bá bí Usman Dan Fodio wọn rẹ nínú kòtò kán dáhùn, wọn á gbàdo lóró tó máa wó Sultan of Sokoto Garden, tó máa sọ di rubbles, á sọ di lẹ́lẹ̀. Ó dẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀yin ará mi, kí pọ̀nkẹ́ máa pariwo sẹ́, ó máa ṣẹlẹ̀. Ilé Sultan of Sokoto ní Sokoto yẹn á di Sokoto. Sultan á wọ Sokoto, á dún kàbàkàbà, á dún kébékébé, á dún yànnàyànnà nígbà tí àdó olóró tó bá dún lórí ilé ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ tí ì rí nǹkan kan. You have only seen the tip of the iceberg. You have not even scratched the bottom of the barrel. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Èmi ọmọ mi, mo ti bá yín wọ ṣòkòtò kan náà. Èmi ni máa fà á ya mọ́ yín nídìí ní rẹ́pẹ̀rẹ́pẹ́. It is not gonna be business as usual because there is a new sheriff in town, and the new sheriff is called Yorùbá Global 1000. Àti bá yín wọ ṣòkòtò kan náà, àti gbé gbogbo ẹjọ́ yín lọ sí gbogbo àgbáyé, àti kọ note verbale sí United Nations. Honourable Antonio Guterres ti gbà ó. Bẹ́ẹ̀ ni Jens Stoltenberg of NATO, ó ti gba copy. Mahmoud Ali Yusuf of African Union, ọmọ Djibouti, ó ti gba copy. So ẹ bá mi sọ fún wọn pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ẹ̀yin Fúlàní enablers, Boko Haram supporters, Lakurawas sympathizers, ẹ máa báṣẹ́ lọ. Ikú òjijì máa tó wọlé wá tọ̀ yín o. Wọ́n máa gbé yín tìkatìka, wọ́n á yà yín.
Wọ́n á yà ní tító tító yín. Ẹ̀ lọ lórí burúkú ni. A ti bá yín wọ ṣòkòtò kan náà. Ọkọ̀ yín tó máa là wá ń jà, àwa la máa fà á ya rẹ́pẹ̀rẹ́pẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ní tí mo mú wá fún yín nìyẹn. Níyì àyíṣẹ́, ó máa rock, ó máa lẹ́tíkẹ́, kò sẹ́ni tó máa. Àdúrà kì í ṣe ohun tá a máa kúnlẹ̀ gbàmọ́ o. A máa sọ ọ̀jà, a máa dìde dúró, a máa fẹsẹ̀ jọlẹ̀, a máa pariwo, because the new sheriff is already in town. Yorùbá Global 1000. Ẹ lọ sórí yg1k.org, kẹ lọ wojú gudugudu méje yàyà mẹ́fà tí Yorùbá Global 1000 tó ń ṣe, torí pé àwa ready láti defend the 60 million àwọn ọmọ ìyá wa nú ẹ̀jẹ̀. Àráyè káràbàṣà o, àráyè ká máa fọwọ́ pa bàbá Tinubu lórí o, torí tọ́wọ́ mi bá ba bàbá Tinubu, máa fún wọn ní kò ní. Tọ́wọ́ mi bá ráyè bá ẹ̀rẹ̀kẹ́ Sanwó-Olú, àgbà dirty dirty stinking slaps tó ń talẹ̀ wá fún Ìgbò, tó ń gbé fún lágbájá, tó ń wọlé onílé lọ́wọ́ ròǹṣòkì, tó fẹ́ ta fáwọn ọ̀rẹ́ ẹ̀ àtàwọn ẹbí ẹ̀. The wild wind, the storm of God ló máa wó gbogbo ilé tẹ́kọ̀, ilé tẹ́kọ̀ sí banana tẹ́ fi ń ṣe, tẹ́ fi ń jẹ búrẹ́dì. Tsunami àjáde lábẹ́lẹ̀, á wó gbogbo ẹ̀ lọ. Ẹ fi ń ba àwọn ọmọ aláìní, ẹ fi ń pa wọ́n lẹ́kún. Òṣè tí wọnú ilé yín tẹ̀ mọ́, ìyà tí wọlé yín, ẹ̀sín tí wọnú ilé yín, ẹ̀dẹ̀ mọ̀, torí pé ojú inú yín, according to Revelation chapter 3 verse 18, Ọlọ́run lójú yín ti fọ́, ẹ̀ lè rí. Ọlọ́run ti fọ́ yín lójú, ẹ̀ lè rí sẹ́ẹ̀. Ẹ̀ ní mi sí, kò sí mi sí, nǹkan kan ò já yín jẹ, kò gún yín kẹ́sẹ́, ẹ má jìyà. Mi ò yẹ ti yín o. Even bàbá Tinubu, bẹ ṣe ń ṣe mọ́kùnmọ́kùn rádaràdà rédèrèdè, mi yẹ ti yín. Mi ní ẹ má jẹ president, ẹ lóko yẹn dáadáa, ẹ náwó wa dáadáa, ẹ ṣọmọlúàbí, ẹ ní ọmọlúàbí ethos, ẹ ní moral compass, ẹ ní empathy, ẹ ní compassion, ẹ wà sensitized to the need of the Yoruba people. Ẹ láàánú lójú, ìka ènìyàn ní. Ẹ ní ìpáyà Ọlọ́run, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹni tí ò bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, tó ń bá fèsì bá dọ̀wọ̀, it's all well and good. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, bàbá Tinubu. Ọlọ́run láti jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín, láti sọ fún yín pé òun lòun ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ àti àwọn tó tẹ̀dó sí orí ẹ̀. Nítorí náà, àwọn ilẹ̀kùn ayérayé láti gbórí sókè, ọba ògo fẹ́ kọjá. Ta lọ́ba ọ̀gá ògo náà? Jésù Kristi, ọmọ Ọlọ́run. Ẹ̀yin lẹ̀kùn, mo pariwo, mo ní ká ṣí dànù, ká jẹ́wọ́ dànù. Ọba ògo láti wọlé lẹ Yorùbá yẹn, ó máa gbà wálẹ̀ lọ́wọ́ àwọn amúnipa amúnisìn, ẹ̀yin ológì ní òru. Àti ṣí géètì, àwọn áńgẹ́lì Ọlọ́run ti wọlé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin tẹ́lá ní lọ, ẹ máa fi kú ṣèbàjẹ́ ní o. N tó ń dùn mí fún yín nìyẹn, yí pé à ń pariwo tó fún yín pé ẹ jẹ́ ká lọ ilé tó lọ. Àbá àwọn ọmọ Fúlàní jà, ṣùgbọ́n à ń ṣe kankan náà, a fẹ́ lọ ni. Àbá àwọn ọmọ Ìgbò tán, a ti gbà wọ́n láyè, a ti fẹ́ ẹ̀tọ́ wọn, ẹ̀tọ́ wa tí ò ń ṣe tiwọn, a ti gbélé wọn lọ́wọ́. Ṣùgbọ́n nílé tó lọ, a fẹ́ lọ lé. À ń sọmọ àlè, ọmọ Odùduwà ni wá. Àwa lọmọ aládé, àwa lọmọ oníkùkẹ̀rẹ̀, àwa lọmọ oníbàtà, àwa ọmọ lọ́rọ̀, àwa lọmọ elédè, àwa lọ́lọ́run fi fún lórí ilẹ̀ gbogbo ilé ayé náà ti mọ àwọn ọmọ Odùduwà. Bá a ṣe ń ṣeré lápá ọ̀tún là ń yọ lápá òsì, là ń bọ̀ látẹ̀yìn, là ń wá síwájú, là ń dúró níwájú, là ń ṣàyà gbangba. Àwọn ọmọ Odùduwà ló ń pè bẹ́ẹ̀. Àwa lọmọ olóye, ológe, ẹlẹ́yẹ, ọlọ́rọ̀, àwa ni. Kì í ṣe pé a proud, Ọlọ́run ló fún wa. Ntọ́lọ́run bá dẹ̀ fún yàn, èèyàn láti gbé lárugẹ. I am proud to be a descendant of the Oòduà dynasty. I am so proud. Kì í ṣe arrogance o. I have pride in the fact that ìbẹ̀rẹ̀ Ọlọ́run, Ọlọ́run ń wò mí ṣùṣùṣù kó tó gbé mi sínú ìyá mi pé ilẹ̀ Yorùbá yẹn, ilẹ̀ àwọn ọmọ Oòduà yẹn ni mo fẹ́ kó bí ọmọdé yìí sí. Bàbá mi náà tún wá jẹ́ ọmọ Yorùbá, ọmọ Yorùbá pọ́nbélé, ọmọ Ìsàlẹ̀kó, elétí òdìbò, elétí wàṣẹ̀. Ibi tí mo ti ṣàn wá nìyẹn. Bá a ṣe ń gbájúmọ́ là ń gbé kọ́làbà. Ibi tí mo ti wá nìyẹn, and I'm proud of it, very proud of it. Ẹ rí mi kí n sọ pé mi ìfẹ́, mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi dákú. Ohun tó bá máa gbà la máa fi fún.
Pé àní jáde lábẹ́ amúnisìn Fúlàní àtàwọn ológun sán, ajẹkẹ́ni máyò, ajẹmúni dání, aṣọ wájú pọ̀ mọ́ ti pàkó, tó ń jẹ́ àwọn ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀ tán láàní lọ. Ẹ bá mi sọ fún wọn pé wọ́n ti rugi oyin, wọ́n ti rógo láláì désẹ̀lẹ̀. Tán ọ̀bá ṣọ́ra ṣe tó máa kú tú ẹ́ ní 2026, ó wà nù wọn. Èyí tó máa gbélé ṣòde tí ò ní lè jáde síta, tó máa fi teaspoon, tó máa fi gbé ice water sí lẹ́nu, ó wà nù wọn o. Èmi ni mo sọ bẹ́ẹ̀. And then èyí tó máa jáde tó máa sán lórí káwáyín tí yàbá pọ̀ òsì ò ní ìgbà, ó wà nù wọn. Torí náà kún ṣọ́ra o, kán má lùgbàdì àwọn ọmọ Yorùbá o. Ẹ má lùgbàdì àwọn ọmọ Yorùbá o. Ẹ̀jẹ̀ wa lé o, orí wa lé o. Àwọn alálẹ̀ wọ́n ń gbè wá lẹ́yìn o. Tẹ́ ẹ̀ bá fẹ́ ṣorí burúkú ní ọdún yìí, ẹ fi wálẹ̀ ká àwa Yorùbá Global. Ọ̀rọ̀ wa ń lọ pàṣẹpàṣẹ pẹ̀lú United Nations, pẹ̀lú NATO. A máa lọ o, ẹ jẹ́ ká lọ pẹ̀lú ìrọ̀rùn. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ká lọ, a máa tì yín sí Atlantic Ocean ni o, àbí kí Fúlàní bẹ́ orí yín. Torí náà, ẹ kọ́wọ́ ọmọ yín bá ṣọ, ẹ lọ kọ́wọ́ ọmọ yín bá ṣọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìjọ mẹ́ta mẹ́ta la máa gbé lẹ́tà, la máa kọ́ sí United Nations, àfi tó bá gbọ́ nǹkan fẹ́ sọ. Wọ́n láti pè wá sí New York yẹn ká wá jẹ́wọ́ bó ṣe jẹ́ fún wọn. Á láti lọ. Tí Russia ò bá lọ lọ́ndà USSR, kò ní máa ṣe oríire tó ń ṣe nísìn. Eritrea àti Ethiopia, wọ́n máa ti pín, wọn ò máa bára wọn fa wàhálà. Pakistan, Bangladesh àti India, wọ́n máa ti pín. Kí ló wá ṣe ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ tẹ́láwọ̀ ọmọ Odùduwà ò ní lọ torí pé ẹ fẹ́ fi wá ṣe cash cow yín, ẹ fẹ́ sọ wá di ATM? Kò ní bẹ́ iṣọ́ fún yín o. Èyí tó ti da fún láàárọ̀, èyí tó ti yẹ lọ́sàn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, alálẹ́ máa yí dànù fún yín ni o. Ẹ yá jẹ́ ká lọ o. Ẹ yá dìrọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ agree kẹpanu yín dé. Tẹ́ ẹ bá gbé wọ́dọ̀wọ́dọ̀ rádaràda sí ẹnu ọ̀nà wa, àwọn alálẹ̀ àwọlé wọn máa yẹgi mọ́ yín lórí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín kó dọ́dọ̀ bàbá T-Pain. Bàbá T-Pain, mo mọ̀ pé ẹ máa tọ̀ sára ẹni kọ́lẹ̀ tí ń tọ̀ sára, ẹ ṣú dúdùn. Wọn ò tí ì fẹ́ gbé yín ni o. Wọ́n ti sọ pé ìgbọ́ èèyàn fọ́ máa gbé ní yín, ṣùgbọ́n wọ́n ń pa yín, wọ́n ń ṣe, wọ́n ń wò yín, wọ́n ń ṣọ́ yín. Ẹni tó máa gbé ní yín o. Mo já yín sí for free ni mo tí wọ́n ti ní gbé yín. Tẹ́ ẹ̀ bá jẹ́ kí Donald Trump ṣe tó máa ṣe, ẹ̀yin gan ẹni àná lè má di ẹni àná tá a máa fi lọ sórí ilẹ̀ wa. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ẹ̀ ní rí mú mi. Tẹ́ bá mi kò ní délẹ̀. Tẹ́ bá sùn, ẹ̀ ní ní REM sleep ẹ̀ ṣàwọn olóyìnbó. Ẹ ya cooperate pẹ̀lú wa. Àsìkò tó ẹ ti jẹ senator, ẹ ti jẹ governor, ẹ ti lọ́dún 2.5 lórí presidency. Ẹ yà jẹ́ ká lọ o. Kẹlẹ́ ná billions yín àti trillions yín tẹ́ jí owó tẹ́ máa lọ tí ò ní dùn mọ́ yín nú. Ṣé bóun náà lè ń ṣe wọ́gọ̀wọ́gọ̀ rádaràda pẹ̀lú abíyá agbátẹ́gbé sílé ọmọ tó rọ̀ lárí? Ẹ̀yin méjèèjì, ọmọ olòṣì ní ẹdẹ́lẹ́ ọlá. Ẹ wò bẹ́ ṣe ń ṣe, ẹ̀ ń fi aago 400 sọ́wọ́. Àwọn ẹgbẹ́ yín wá lo aago $50, wọ́n máa ṣe nǹkan 20 billion sóde ayé. Òṣì lẹ́yìn ṣe, òṣì lẹ́yìn ṣe. Olúrẹ̀mí, ìwọ ń ra pad fáwọn ọmọ Fúlàní, orí pé lòṣì yẹn. Mélòó ló rà fọmọ tiẹ̀? Pad ló kù tó máa rà. Ẹ fún wọn ní classes, ẹ fún wọn ní teachers, ẹ fún wọn ní classrooms. Pad, ìwọ nìyá wọn. Wọ́n bá fún wọn pad, àwọn olòṣì bàbá tó ń bá wọn sùn lọ́mọ ọdún 10, kí lẹ ṣe fún wọn? Àwọn pedophiles tó kún ní North tó ń pregnant ọmọ ọdún 10, ọmọ ọdún 9, kí ló ṣe? Kí ló sọ fọ́pọ̀ ẹ kó ṣe? Lọ́ọ̀wọ́ ló gbé jáde? Amukumẹ́kọ̀ọ́, aṣiwèrè, abiyagba àwítọ́. Wọn gbé wọn pè ní ìyá Òdùwà. Ìwọ náà pè ní ìyá Òdùwà. Ìwọ lórí burúkú, máa ṣàǹfààní ìpè màlẹ́. Ọmọ ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ní New York. Ó wọlé tọ̀ Jésù kò bẹ sẹ́ẹ̀tì ọpọlọ ẹ̀. Òṣì lẹ́ ń ṣe, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, kán lè mọ̀ pé it is not gonna be business as usual. Èmi náà ni o, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá pọ́nbélé, Dr. Mọ́mí Lawal. Màá máa rí yín bá o. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Happy New Year once again. It is gonna be an extraordinary, purposeful, productive year with many possibilities. Bó ṣe máa rí nìyẹn, ẹ̀yin èèyàn mi. Mo fi Ọlọ́run, mo fi tìwà lẹ́yìn. Ó dàbọ̀.
Ilẹ̀ wa ra tí mò ń tà òun kan máa jíjọ pẹ́ lórí Nàìjíríà. Wàláì tàláì, ẹ wo búbù mi, ẹ wo búbù mi, blue colour. Ṣẹ́rí style lélẹ̀, style yìí, style tí mo wọ̀ yìí, ẹ rí pé bead lọ tó sí gbogbo bíbà, ẹ rí pé bead ni.
Eléyìí báyìí sì ó dà pé ẹyọ kọ̀ọ̀kan lọ tó ṣẹ́kù lélẹ̀ ní style eléyìí o. I'm not too sure. Ẹ mọ̀ pé mo láwọn aṣọ yẹn tó pọ̀ gan. I have more than 60 tẹ́lẹ̀tẹ́lẹ̀, but gbogbo tó kù sí mi rò pé 20 ẹ̀ á ti run out of àwọn aṣọ yìí, but mo ṣì láwọn another design, àwọn another fine fine design bubu ìbí again láwọn another colour. Tẹ bá fẹ́ tó ní iṣẹ́ tó pọ̀, ó wà. Tẹ bá fẹ́ tí iṣẹ́ kan máa wà moderate, àbáwọn tó kàn fi ribbon sí bí eléyìí, bí eléyìí báyìí sí. Ṣẹ́ ti rí báyìí? Eléyìí báyìí sí, I still have the colour colour. Ṣẹ́ ti rí? Ọkọ̀ rọra fi ribbon sí ẹ. Ṣẹ́ ti rí? Ọ̀rọ̀ àfàwọn bó yẹn sí. Iṣẹ́ ò pọ̀ rárá rárá. Mo ní wo ní colour colour lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Website wa, mo ń wò bóyá kí n launch ẹ̀ níjọ́ birthday mi. My birthday is February 2nd. Bóyá kí n launch ẹ̀ that very day, ká dẹ̀ fi ẹ ṣe celebration birthday mi. Àti ní website, ọjà ti kú bẹ́ẹ̀. Mo ti upload ọjà síbẹ̀ and I'm still working on it. Mo ṣe upload. Tẹ́ bá dé website wá sí, ẹ máa bá jewelries síbẹ̀. Ẹ lè order ọjà láti website wa, www.ladykafricanstore. Ẹ pé mo ti mọ̀ pé ó yàtọ̀ sígbà tá a ṣẹ̀ ṣe. www.ladykafricanstore, that is my website. Ẹ lè order bẹ́ẹ̀, ẹ lè order bẹ́ẹ̀. Ohun tó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ bá rajà lórí website wa, ìbàjẹ́ Amẹ́ríkà, ìbàjẹ́ Canada, ìbàjẹ́ UK, ẹ máa sanwó shipping fúnra yín. So iṣẹ́ yẹn ni mo ṣì ń ṣe lọ́wọ́. Mò ń wo bí mo ṣe máa ṣe so that màá lè continue bí mo ṣe máa ń ṣe látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọjà. Àwọn tó bá wà l'Amẹ́ríkà, tí bá ti lè fi American money ta ọjà fún wọn, mi ò kí gba owó shipping. Mi ì fẹ́ mọ iye tó fẹ́ cost mi. Èmi ni máa ship ẹ̀, free shipping ni. But nísìnyí, ṣe mọ̀ wípé a gbọ́dọ̀ gbé price sórí website wa, and that website, Canadian price ló wà lórí ẹ̀, and mi ì lè fi Canadian money tajà fún yín kí n tún ship ẹ̀, kò lè work bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ti jẹ́ pé for now, if you want to go to my website láti order ọjà, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ lọ order ọjà bẹ́ẹ̀. Ọjà wà bẹ́ẹ̀, aṣọ wà, jewelries wà, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ lóríṣiríṣi, but kì í ṣe gbogbo nǹkan ta ní nínú store ni mo ti upload síbẹ̀. I'm still working on it. So ẹ lè lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ẹ lọ order. Anywhere tẹ́ bá wà, ẹ order bẹ́ẹ̀. Ẹ fi káàdì yìí, ẹ fi make payment síbẹ̀, ẹ sanwó síbẹ̀. Màá gba notification tí ó pẹ́ tí ó pẹ́. Màá gba notification, màá dẹ̀ bá yín ship ẹ̀ sí ibi tẹ́ bá fẹ́ sí. Ẹ̀yin tó bá lè jẹ́ pé ṣe lẹ́kọ̀ọ́ ṣe fẹ́ lọ view ẹ̀ka ìwo bí website Lady K ṣe rí, ẹ free free láti lọ síbẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, wears, aṣọ, oúnjẹ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra iṣu, iṣu yóò tó fine dáadáa, iṣu tó tú, ah, ẹ jẹ iṣu, iṣu epo tó mú yes. Ẹ wá lọ́mọ kò ní Lady K. Èwo làbùkọ̀ tó fi epo jẹ iṣu ní Canada? Ó máa ń dùn ògèrè epo téèyàn bá tu sórí iṣu báyìí. Àwọn ọmọ mi ló lè confirm ẹ̀. Ó máa mú yes. Kò ẹ̀ṣẹ̀ ìgbà tẹ́ bá fẹ́ yín jẹ́ ẹ̀. So irú èmi sí mi like iṣu àtẹ̀yìn, mi like iṣu àtàtà. Ó pè mí kí n fi epo jẹṣu. Ọmọ okòrò bùà, ẹ wá ra iṣu, iṣu tó fine, iṣu tó funfun dáadáa, tó funfun, kì í ṣe yellow yam, pure white yam gidi, ó wà ní Lady K African Store. Ẹran ògúnfe aláwọ̀, ògúnfe, ẹran màálù, ẹran chicken, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Gbogbo tẹ̀ wá lọ ṣòkòtò, ó wà lápò ṣòkòtò yín ní Lady K African Store. Gbogbo ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ bá ń sọ fún gbogbo àwọn tẹ́ bá ní ní Canada kọ́ máa patronize Lady K. Pápápá máa bá wọn send ọjà wọn. Àwọn tí wọn bá lè wá, kí wọ́n ṣe kí ni? Kọ́ pè mí lórí aago, máa send ẹ̀. Ewédú wà, ẹ̀fọ́ wà, ẹ̀gúsí wà, ọ̀gbọ̀nọ̀ wà, atagúngún wà, ẹja gbígbẹ lóríṣiríṣi, ẹja stockfish ó wà, àwọn wig tẹ́lẹ̀ dé sórí ó wà, gbogbo nǹkan ó wà bẹ́ẹ̀. Kò wá tún wá tán síbẹ̀. Ọdún tuntun láwa, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká make sure wípé a rí gbà nínú ọdún yìí. Kí nìkan náà? Ògo ní o, ire ní o, àánú ní o, kó ṣe kí ni, kó jẹ́ títí wa nínú ọdún. Gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn kan spiritual items, ẹ jọ, ó wà ní Lady K African Store. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi protect ara yín, láti fi ṣínà ara yín. Mo dẹ̀ gbàládùra lórúkọ Jésù, gbogbo ẹ̀yin customer tẹ́ ẹ̀ ń bá mi rajà, ẹ continue àti máa ní testimony ayọ̀ ni. Tẹ́ ẹ bá ṣe ń lo àwọn iṣẹ́ mi báyìí, ẹ máa rí ìyanu Ọlọ́run lórúkọ Jésù. So gbogbo ẹni nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ ń bí báyìí.
We have a lot of things, we have so many things. Títí mọ́ oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tẹ bá fẹ́ Indomie carton carton, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tí Amẹ́ríkà, tẹ bá nídìí Indomie, mo lè bá yín ship ẹ̀ wá ò tẹ́ bá mind. Indomie wà o, Indomie chicken wà, Indomie onions wà ní Lady K African Store. Gbogbo nǹkan ló wà ní bíbá, kò sí ohun tí ò sí ní Lady K African Store. Ojú òní tí wà mí ní wáyé sí. Ẹ má gbàgbé láti ṣe kí láti bá mi subscribe, kẹ́ dẹ̀ tán notification bell. Love you all. Ire o.